Ṣàríà wà nínú Alukuran gẹ́gẹ́ bí òfin.
So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, ààrẹ 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbé sẹ̀ríà wọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa.
So mo bẹ̀ àwọn ìjọba wa ti ń react sí o. Mo ti rí Ogun State governor, mo ti rí Èkìtì State governor, mo ti rí Ọ̀yọ́ State governor. Èmi wá gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
A ní gba àwọn alákatakítí láyè láti wá fi ṣàríà, òfin ṣàríà da ilẹ̀ Yorùbá rú. Ibi tí mo ń sọ̀rọ̀ yìí, background mi Muslim ni. Ṣàríà wà nínú Alukuran gẹ́gẹ́ bí òfin, ṣùgbọ́n bí àwọn ará bí ṣe ń lo ṣàríà nílùú Nàìjíríà, ó lọ́wọ́ òṣèlú nú, ó dẹ̀ ní ọwọ́ ìmúnilóko ẹrú ẹ̀sìn nínú, ó dẹ̀ ní ọwọ́ jàǹbá nínú. Ṣàríà tí wọ́n lò ní Sàǹfàrà, àmọ́ jàǹbá tó fi ṣe fún gbogbo àwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì tó wà ní Sàǹfàrà. A dẹ̀ mọ̀ jàǹbá tó fi ṣe fún àwọn ẹ̀yà tí ò ń ṣe ẹ̀yà Fúlàní àtàwùsá ní Sàǹfàrà. Nàìjíríà, Abdulsalam ló sneak penal code wọnú ẹ̀ ní 1999. Kò sí ní 1960 constitution tá a gbà papọ̀ pé NC Sharia kò sí ní òfin wa. Kò sí ní republic constitution pé Sharia wà ní òfin wa. 1979 constitution, kò sí Sharia ń bẹ̀. Ṣùgbọ́n ní Abdulsalam àgbà tó fẹ́ gbéjọba fún àwọn ìjọba alágbádá ló fi Sharia wọnú ẹ̀ through Professor Wadudu tó jẹ́ special adviser on religion matters, legal matters, sorry, nígbà yẹn. Àtìgbà yẹn ní Òkè Ọya, wàhálà lẹ́ni, wàhálà lọ́la ni nítorí sharia àti ọ̀rọ̀ ẹ̀sìn alákatakítí. Ní ilẹ̀ Yorùbá, Muslim, Christian àti ẹ̀sìn alábàláyé wọ́n ń fẹ́ra wọn, wọ́n tako ara wọn. Yorùbá ò gbé ẹ̀sìn alákatakítí sórí. Ìwà ni Yorùbá máa ń wò, ọmọlúwàbí la máa ń wò, à ń wo ẹ̀sìn tí a tó mọ èèyàn gidi. So mo bẹ̀ àwọn ìjọba wa ti ń react sí o. Mo ti rí Ogun State governor tó ti condemn ẹ̀ in totality. Mo ti rí Èkìtì State governor tó ti condemn ẹ̀ in totality. Mo ti rí Ọ̀yọ́ State governor, wọ́n ti condemn ẹ̀ náà. Èmi wá gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mo condemn ẹ̀ in totality wípé a fẹ́ Ṣàríà.
Ní ilẹ̀ Yorùbá, sẹ̀ríà ò lè work ní ọ̀dọ̀ tiwa torí pé general language wa tá à ń sọ, èdè tọ́lọ̀ fún wa láti bẹ̀rẹ̀, òun náà ni ìran Yorùbá. Tá a máa sọ pé ìran Yorùbá, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀. Ẹ̀sìn tá a kọ́kọ́ bá, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀ṣe kí Kristẹni tó dé. Nígbà tí Kristẹni ti dé, òun náà bí ọmọ, ó tún bí Islam. So ní báyìí lónìí, nílẹ̀ Yorùbá, a ní 27 million population Kristẹni, a dẹ̀ ní 23 million population Muslim, a dẹ̀ ní 10 million population àwọn oníṣẹ̀ṣe. So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, ààrẹ 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbé sẹ̀ríà wọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa. Àwa tá a wà ní South West, a mọ̀ yìí pé àwọn kan sọdún eégún. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Christmas tán sí ọdún àjínde. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwa kan sọdún Ramadan àti ọdún Iléyá. So tí àwa kan bá wá decide lọ́dọ̀ tiwa pé sẹ̀ríà o, àfẹ́mọ́ ìlú lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, so ó túmọ̀ sí pé sẹ̀ríà mi ni pé obìnrin tí ń borí, tí ò borí, a máa bàjá.
Ibi tí wọ́n bá ti mu ọtí nílẹ̀ Yorùbá, sẹ̀ríà ó máa takò. Ibi àwọn tó bá ń ṣe oríṣiríṣi nǹkan, sẹ̀ríà ó máa takò. Sẹ̀ríà dẹ̀ ní àwa tí ilẹ̀ Yorùbá ò lè gba irú nǹkan báyẹn, kò lè work lọ́dọ̀ tiwa.